Lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní ariwo ńlá ló máa sọ ní orí ẹ̀rọ ayélujára nígbà tí gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé nni Habeeb Okikiola, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Portable tàbí Zazuzẹ, tó gba orí ẹ̀rọ ayélujára lọ tó sì bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ máa yẹ̀yẹ́ gbajúgbajà olórin fújì ní Alhaji Saheed Akorede Okunola, ẹni tí ó gba ayé mọ̀ sí Saheed Òṣùpá, tó sì jẹ́ pé níṣe ni ọ̀rọ̀ náà ló bí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Saheed Òṣùpá nínú. Kódà tí ọ̀pọ̀ àwọn olórin olólùfẹ́ orin fújì náà tí inú wọn kò dùn sí ohun tí Portable sọ rárá. Ohun tí Portable ló fà á tóun fi lọ́ yẹ̀yẹ́ Saheed Òṣùpá ni pé òun yá orin ẹ̀ kan lò níbi tó ti kọ èmi ọkùnrin mẹ́ta, èmi ọkùnrin mẹ́ta lọ́dọ̀ ìyàwó mi. Olórin náà lórin òun lò mọ́ orin òun tóun kò lò ju ìlà mẹ́ta ìtàn pè ní verse nínú orin náà lọ. Bẹ́ẹ̀ ló lóun ti gbé orin náà sórí ẹ̀rọ ayélujára, pàápàá orí ẹ̀rọ ayélujára Spotify tó ń gbé orin sí níbi tó ti ń fún àwọn olórin lówó. Ṣùgbọ́n tó ní Saheed Òṣùpá ó lọ́ọ́ fi ẹ̀hónú hàn sí àwọn iléeṣẹ́ Spotify wípé orin òun ni Portable jílò kó sì yọ orin náà dànù. Portable ní níṣe ni wọ́n yọ orin tóun ti ń retí òbítíbitì owó lórí ẹ̀ dànù nítorí pé òun kàn lo ìlà orin mẹ́ta nínú orin Saheed Òṣùpá. Ó ní Saheed Òṣùpá kò fẹ́ kéèyàn ga, àti wípé ó bá jẹ́ akẹgbẹ́ Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá tí ó gbayé mọ̀ sí Pasuma Wonder, ó ní kò ní ṣerú ẹ̀ nítorí pé yóò wù pọ́ ọmọ lòún jẹ́ sí i, kò sì ní ṣe nǹkan tí yóò bá yóò jẹ́. Ó ní bí Saheed Òṣùpá ṣe ṣe in tó ṣe tó jẹ́ kí òun bá pàdánù ọ̀pọ̀lọpọ̀ owó náà, ó lè túmọ̀ sí pé kò fẹ́ kéèyàn jẹ tàbí dìde lábẹ́, tó sì tó jẹ́ kó di mọ̀ wípé òun máa ń fi owó yá orin ní tòun ni, òun máa ń fi orin yá owó ní tòun ni, èèyàn pé òun yóò lọ yá owó tóun yóò sì ní bí orin tóun ṣẹ̀ṣẹ̀ gbé jáde tó bá ti mú owó wá òun yóò fi san gbèsè. Ó ní òun ti fi orin tí Saheed Òṣùpá lọ bá tiẹ̀ jẹ́ tán yọ yìí òun ti fi yáwó. Ó ní bòní kóun ti rí gbèsè san. Ó ní bóun ṣe máa ń fi orin yáwó yìí ló jẹ́ kóun máa gbé orin jáde lọ́pọ̀ ìgbà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn olólùfẹ́ orin fújì, pàápàá àwọn olólùfẹ́ Saheed Òṣùpá ní inú bí tí wọ́n ń fún Portable lésì, ṣùgbọ́n nígbà tí ó fi di ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ náà ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, Portable ó ti gba orí ẹ̀rọ ayélujára lọ, ó ti lọ ń bẹ Olúfìmọ̀ àkọ́kọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pe Saheed Òṣùpá, tó sì ní kó dáríjì òun kó gbà pé àṣìṣe lòún ṣe. Ṣáà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé kì í ṣe wípé Portable dédé lọ tọrọ àforíjì lọ́wọ́ Saheed Òṣùpá bẹ́ẹ̀. Àfìdí ẹ̀ múlẹ̀ lọ́tọ̀dọ̀ àwọn tí wọ́n jọ ń jẹ tọ́jọ́ ọmọ tó súnmọ́ Portable tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n tán ní ká má ṣe dárúkọ àwọn wípé àwọn kan ló pe Portable tó fi lọ tọrọ àforíjì náà. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní kò ṣetán láti tọrọ àforíjì, ó sì fẹ́ máa bú Saheed Òṣùpá lọ láti tún lè máa ní òkìkí sí ni. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀gá ẹgbẹ́ àwọn agbèrò kan ní ìpínlẹ̀ Ògùn tá a forúkọ bò láṣìírí tí ó súnmọ́ Portable àgbọ́pọ̀ wà lára àwọn tó pè pé kíákíá kó lọ jáwọ́ nínú tó ṣe kó sì tọrọ àforíjì lọ́wọ́ Saheed Òṣùpá. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀kan lára àwọn ọ̀gá agbèrò ní ìpínlẹ̀ Èkó náà tí a forúkọ bò náà láṣìírí àgbọ́ pé òun náà pé Portable pé kíákíá kó lọ tọrọ àforíjì kó sì dẹ́kun Àbú Saheed Òṣùpá. Àtúgbọ́ pé gbajúgbajà oníṣòwò kan tó wà lágbègbè Yewa ní ìpínlẹ̀ Ògùn tí a forúkọ bò náà láṣìírí, òun náà wà lára àwọn tó pe Portable wípé kó tètè lọ jáwọ́ kó sì lọ bẹ̀ Saheed Òṣùpá. Pabambarì ẹ̀ àgbọ́ pé ìpè ó wá látọ̀dọ̀ Alhaji Wasiu Alabi Pasuma náà sí Portable tí wọ́n ní wọ́n kìlọ̀ fún Portable pé bó bá sì fẹ́ kó máa wà ní sàkání àwọn káwọn sì gbà láyè láti súnmọ́ àwọn kó tètè lọ tọrọ àforíjì lọ́wọ́ Saheed Òṣùpá o. Bí bẹ́ẹ̀ kọ́, níṣẹ́ làwọn náà yóò parapọ̀, àwọn yóò bàjà nítorí pé Saheed Òṣùpá ẹni bàbá àjà lásìkò yìí, pàápàá àwọn ọmọlẹ́yìn bí ìgbà pé wọ́n rí Pasuma náà fún rẹ̀ fẹ́ ni ó jẹ́ lásìkò yìí. Ìdí eléyìí lásìgbò kó jẹ́ kí Portable tó tètè lọ tọrọ àforíjì lẹ́yìn tó gba àwọn àpè tí a dárúkọ yìí.